Àwọn kan fẹ́ wá sí ọ̀dọ̀ Chatta, wọ́n ní wọ́n inspect bẹ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ fẹ́ mi àbúrò fẹ́ mi ẹ̀ sà tí wọ́n fẹ́ lọ gbalé tí wọ́n fẹ́ rent ilé lọ agent agbó inspection lọ́wọ́ yín 5K or 2K, ilé ẹ̀dá ilé ọ̀dà ẹgbàá ẹgbàá ọmọ àgbà.
Lẹ́kọ̀ọ́ yẹn.
Olúmọ̀rọ̀ tó wà yẹn, Olúmọ̀rọ̀ tó wà yẹn, wọ́n máa fowó wò ni. Kò sí pé bóyá fọ́tò ń bẹ̀ àbí ọkọ̀ ìlú àwọn míì gún ké bóyá fọ́tò sáré bẹ̀ wà sọ oúnjẹ tó wọlé tó gbé owó lọ́fún tó bẹ̀ ṣe. One secondly, cinema house tó wọ́n cinema ní cinema house, ó sọ pé à ẹ̀ nǹkan wọlé kí lọ wò bóyá ó ti bẹ̀rẹ̀, àbí ẹ̀ nǹkan wọlé kí lọ wò bóyá bí ó ti pọ̀ mbẹ̀, kí wọ́n padà jáde, kí wọ́n sanwó tèmi, wàá sanwó àgbà ticket ẹ̀ náà kó o tó wọlé. Tó wá wọn lọ pé àwọn ti bẹ̀rẹ̀ ní wọ́n ṣe kẹta díẹ̀ nù tó padà wọlé. Tí wọ́n bẹ́ẹ̀ lọ́rùn ló ṣe rí pé àwọn kan fẹ́ wá sí ọ̀dọ̀ Chatta, wọ́n ní wọ́n inspect bẹ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ fẹ́ mi àbúrò fẹ́ mi ẹ̀ sà tí wọ́n fẹ́ lọ gbalé, tí wọ́n fẹ́ rent ilé lọ agent agbó inspection lọ́wọ́ yín 5K or 2K, ilé ẹ̀dá ilé ọ̀dà ẹgbàá ẹgbàá ọmọ àgbà. So ẹ̀ṣẹ̀ ọ̀sùn tó wá bẹ̀rẹ̀ ló ń ṣe, èmi ò rẹ́ṣẹ̀ mẹ́. Business is business. Tó sọ di pé wọ́n ní pé tí ń gbọ́ báyìí pé báyìí ọjọ́ máa bá gbé wọ́n á tó sọ fọwọ́ yẹ̀rẹ̀ ń business ẹ̀ tó wá padà bàyẹ̀ tán sìn àgbàbọ̀ mi lọ. Yes, that's it. Mi ò rí ẹ̀ṣẹ̀ mi ọgbẹ́ ń ṣe ni èmi ò tí lọ, mi ò tí ṣiṣẹ́, mi ò tí lọ ya fíìmù bẹ́ẹ̀ rí o. Dé kí n máa sọ pé à ń bẹ́ lọ wo bẹ̀ pé bí àwọn olúbùlò fún mi kọ́ ni kí n máa wọlé o. Kò ṣe ẹ̀sìn mi yìí báyìí kí lóòótọ́ tó ṣe ẹ̀sìn yàn bẹ́ẹ̀ ẹ̀ ẹ̀ kárí bí ẹ̀ṣẹ̀. Normal thing ni, normal thing. Ó yẹ pé ó tó máa gbà kò ní tó máa sọ pàtàkì ìbàjẹ́ ya fíìmù ni ó pé ẹ fẹ́ inspect nǹkan ni wọ́n máa kẹ́ sanwó náà. Àbí tí láti bẹ̀rẹ̀ sí mọ̀ yẹn tí tẹ̀yà wọlé sínú abúlé yẹn, ẹ̀yàn ẹ̀kọ́ ló gírèdì ẹ̀ owó kọ́ ló fi ṣe. That's it. Orúkọ tèmi ò yí padà, orúkọ mi ni Túndé Ṣóbáyọ̀. Àwọn kan tó jẹ́ àwọn tèmi tí wọ́n máa ń kó mi jẹ́ ń gbòòrò, wọ́n pè mí ní Sìró Makanaki. Mo jẹ́ wọn bí ìlú Abẹ́òkúta ní Ogun State. Mo bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ mi láti primary school ní Ìmọ̀ Methodist Primary School, Òkèyẹ̀kẹ̀ ní Abẹ́òkúta. Bẹ́ẹ̀ ni primary school tí mo lọ. From there, mo lọ secondary school ní Olúmọ High School ní Sabo ní Abẹ́òkúta náà. Nígbà tí wọ́n á ṣetán ní secondary school, ipa pin lọ́dọ̀ àwọn òbí mi láti tẹ̀síwájú lórí ẹ̀kọ́ mi. Sọ wọ́n ní kí n lọ sinmi fúngbà díẹ̀, àti táwọn nǹkan kí n fi sinmi sílé, kí n máa fi kọ́ṣẹ́ díẹ̀ díẹ̀ tígbà tí wọ́n fi ró láti ṣe kí ni láti lè fọ́dà mọ̀ láti tẹ̀síwájú. Ẹ sọ pé òbí ọmọ ní Ọlọ́run ọmọ. Nígbà tí kí n máa ṣe fún máa lọ kó sọ̀rọ̀ lápò láti ṣe kí n láti fi rán mi lọ sí school àti mo kéré bọ̀ mi ní choice kí n tẹ̀lé ọ̀dà wọn lọ. Then ìdọ̀lọ́ ń kọ́ṣẹ́ ìwẹ́ wẹ́rẹ́ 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 láti kọ́ tó láti tẹ̀síwájú, fine. Tó bá sọ pé ibi tí máa dúró sí náà nìyẹn, ó wọ Ọlọ́run bẹ́ẹ̀ náà ni. So àǹfààní wá sí mọ́ ńgbà tí mo bẹ̀rẹ̀ sí ní kọ́ṣẹ́ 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 ńgbà yẹn, kọ́ṣẹ́ kọ́ṣẹ́ dé àwọn ibì kan, mo lò bí i 5 years ẹnu ẹ̀ kọ́ṣẹ́. No. Mo lọ kọ́ṣẹ́ mi, mo lọ kọ́ṣẹ́ ọwọ́. Yes, mo lọ kọ́ṣẹ́ ọwọ́ nígbà yẹn. Mo lọ kọ́ṣẹ́ iṣẹ́ rẹ̀ wáyà ní abúlé Mẹ́kù ní ọ̀nà Èkó yìí. Mo kọ́ṣẹ́ rẹ̀ wáyà ńgbà yẹn, mo kọ́ṣẹ́ wáyà fún 5 years. Gbogbo táyì gbà yẹn náà mọ̀, Ọlọ́run ṣàánú wa ni, ìka òdọ́gba pàtàkì àkọ́ṣẹ́ ńgbà yẹn náà. Ọlọ́run ti ń ṣe àti ń ṣe kéèké mú wálé fáwọn òbí wa. Ọjọ́ ọjọ́ tó bá rí ṣẹ́yìn wọn láti fi iṣẹ́ mọ́mí ẹgbà ẹ̀yìn kan tàbí gbọ̀ngàn gbà yẹn lọ gíráàmù mi gbé ó gíráàmù tó mi dàgbà.
Ní Abẹ́òkúta.
Abẹ́òkúta ń bí. Ọmọ arúgbó ni mí, ọmọ ọ̀dọ̀ àgbà ni mí, ọmọ girama ni mí. So nígbà tí a bẹ̀rẹ̀ sí kọ́ṣẹ́ yẹn, gbà tí ó di pé táwọn ṣe freedom tó, girama mi ò lágbára láti ṣe kíni, owó yẹn pọ̀ lọ́wọ́ wọn. If mo sí mi náà then mo kò ẹ máa wà sọmọkùnrin náà, ẹ kí n bọ́ sí gbòòrò kí n rọ́ọ̀zù báyẹn. Táwọn gbà yẹn máa ń gbà yẹn freedom ayé sin mi ò kẹ́ mi ò kẹ́ ń gbà yẹn freedom ayé sin wọn ṣe freedom straight. Nígbà yẹn máa fún wa láyè gbà yá fún wa láyè lọ́wọ́ freedom ẹ wá. Then mo dẹ̀ kúrò ní ìdùnnú tó kọ́ṣẹ́ mi, mo fẹ́ hustle pé kí n lè wó láti gba owó irinṣẹ́, owó táwọn fọ́gà, gbogbo nǹkan bẹ́ẹ̀ ṣá. Bọ̀ nígbà yẹn, ilé tí mo ti wá, ó jẹ́ ilé iṣẹ́ tó jẹ́ background work wa nígbà yẹn, transport ni.
Ṣe mọ́tò.
Owó mọ́tò wà lọ́n ṣe nílé tàbí bí mi, because a ní gẹdú, a ní mólúẹ̀, táǹkà, àgbárígo, àwọn ẹ̀gbọ́n mọ́ sí mi, àwọn àbúrò grandma mi tí wọ́n ní. So tẹ́ mo kà kí mo àti wọlé ṣe ń sìn mi mọ́ nígbà tí wọ́n lè bá jẹ́ kí n ta mọ́ kan ní mọ́tò wọn jà, wọn bá mọ́tò yẹn ṣiṣẹ́. Mo sá kúrò lẹ́jọ́ yẹn, mo sá lọ sí Ìlàró ni. Mo ní gẹdú yẹn, mo tẹ̀lé gẹdú yẹn lọ ni. Mo sọ àbúrò mi ọkùnrin, mo ní ọlọ́mọ wa mi o, Ìlàró ni mo lọ, má sọ níbọ̀dì o, bọ̀ máa wálé, ó pọ̀ ju 2 weeks, máa padà wálé. Sáà ìfowópamọ́ wa wó gàrí sọ̀rọ̀ wọ́n tó máa pé fẹ́ tẹ̀lé gẹdú gbà yẹn, ọ̀n jẹ́ kí n lọ. Àwọn ọ̀gá ah Mi ò lára mi ọ̀daràn, wọ́n dáhùn sí mi lọ́rùn kí wọ́n kí nìkan ọ̀n jẹ́ kí n lọ. Sísè tí mi dágbére fún wọn ni mo sá mo lọ. So long run, sá àwọn sùn pẹ̀lú ṣẹ́gẹ́dú yẹn kẹrẹkẹrẹkẹrẹ. From there, mo bá wọn lọ sóko, mo bá wọn ṣiṣẹ́, òun wọlé, gbogbo àwọn tó ń wá mi lé. So mo ṣe bí 2 weeks, mo lọ sílé. Àtàdé náà change tí wà lápò ọmọ boy, but owó yẹn náà ojú tó tí mò ń wá o, but at least mo ti ń ṣe ọmọkùnrin ẹni wọn pé iṣẹ́ ojúmọ́ tí wọ́n ṣiṣẹ́ ojúmọ́ nígbà yẹn tó ń rówó léra léra, iṣẹ́ ọwọ́ kan, iṣẹ́ owó freedom gan kò ní wọ́n ẹ̀ṣẹ̀ mọ́, tó tún máa dùn mọ́ ẹ. So owó ẹ ti dùn mọ́ mi bí ẹni tó kó ti dùn mọ́ mi, mi tẹ̀ wọ́n ti kọ́ ṣe freedom mọ́. Mo ti bí bọ̀ yẹn gbòòrò àṣà délé, wọ́n sọ̀rọ̀ sí mi, ṣe gbogbo ẹ̀wọ̀n mẹ́rin bó ló lọ, mi jẹ́wọ́ fún ọ náà. Ọ̀sà sọ ọdún náà mi, mo tún pa ní another week, mo tún lọ. So tẹ́tẹ́tẹ́tẹ́ mọ́tò yẹn bẹ̀rẹ̀ sí kọ́ drive mọ́tò gẹ̀dú yẹn, àwọn tó ń tẹ̀lé káàkiri náà, àwọn tó ń gbà náà, boys náà ni wọ́n gbà yẹn mẹ́lẹ̀ fi jù mí lọ. But dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́ àwọn ọ̀dẹ̀ yẹn kí mọ́tò táwọn ń lò, ọmọ wa onímọ́tò ni pé eléyìí family onímọ́tò eléyìí o, bàbá onímọ́tò táwọn wá ṣe àwọn yàrá ó lè para mọ́ àwọn tó wọn fún àwọn máa ń ṣe, wọ́n máa ń dọ́gbọ́n, wọ́n lè lọ oko bí ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin kọ́ fi owó méjì jíṣẹ́ tí mo lè ti wà láàrin wọn. So wọ́n máa ń tip mi pé, "Shut up." So from there, ọbẹ̀ sọ kọ́ mi ìfẹ́ wo mẹ́fà kọ́ mi mọ́tò ni, ọbẹ̀ sọ kọ́ mi mọ́tò kẹ̀kẹ́kẹ́kẹ́. Mo tẹ mọ́tò fún 3 years. Lẹ́yìn mi náà, wọ́n afúnra mi fún ọdún kan. Then wọ́n kọ̀ra sí Abẹ́òkúta padà. Wọ́n wọ́n pé n ṣe iṣẹ́ gẹ̀dú yẹn mọ́. Mo tó lọ bí 4 years ní ìṣe gẹ̀dú, kí n fẹ́ padà sí iṣẹ́ gẹ̀dú wáyà fún ṣé mo tẹ̀ wọ́n ti ṣe mo tó 4 years mọ́. Mo ti rí owó, mo ti ń ṣe fàájì, mo di big boy. Mo wo mi iṣẹ́ gẹ̀dú mọ́jà jẹ́ mo wá ṣe gidi wá tó rọrùn ṣe. Then nígbà tí mo ṣe gẹ̀dú, máa ń kọrin gbogbo dáadáa wà ní oko yẹn láti ṣe dábúlé, wọ́n á ṣiṣẹ́ lọ́wọ́ báyìí, wọ́n á fàgbẹ́ òun máa jábọ̀ nítorí mo láìkọ́ orin gan, ìyáálé fújì.
Fújì, fújì gangan ni.
Gangan gangan gangan. Gbogbo àyẹ̀mí mi ti jẹ́ ní tátà rárá gbà yẹn. So gbà wọn kọ́ mi iṣẹ́ gẹ̀dú, mo ká ṣé mi bẹ́ẹ̀ máa kọ́ fújì gbà yẹn, mo yà mú fújì kọ́ náà. Mi kọ́ àti Abẹ́òkúta ni mi kọ́ wọn bọ́ọ̀sì ládùúgbò ní ọgbẹ́ni wa, ẹ̀ka bẹ̀rẹ̀ group wọn akọrin. Ah, ẹ fújì lóko bẹ́ẹ̀ ọgbẹ́ni mi dẹ́ kówó dé bọ̀sá lọ ra lu ni mo ra gángan, mo ra ìyá lu, mo mele tani mo lù nù yìí àwọn ẹ̀kọ́ lọ́pọ̀ lápájá ẹ̀kọ́ kò tẹ̀mẹ̀ ìdìbò jákòó ogún ọjọ́ báyìí bẹ̀rẹ̀ yásà nìyẹn gbẹ́ngbẹ́ngbẹ́ngbẹ́ngbẹ́ pẹ̀sìn fi style kọrin wẹ́rẹ́wẹ́rẹ́. Then mo ń kọrin yẹn, ó ní báyìí 2, 3 weeks àti yásà ṣàṣàn, but ó tó àlọ́ tó ń gùn mí yẹn, ó ti Ó ń lọ, ó ti kọ́, ó ti wọ red.
Tó ń lọlẹ̀.
Ah, àti chairman ọ̀gá eléré kí ló fìdí àwọn boys mo yẹn nàmọ taxi nìyẹn, bẹ́ẹ̀ fi ṣe taxi gbòòrò, bẹ́ẹ̀ fi ṣe taxi gbòòrò. Mo taxi ó tó àti pa taxi yẹn, àgbà wa ni mo ń ṣe o, àgbà wa ni o. So ó wá ti rí gbẹ̀ngbà yẹn, àwọn fi feed àwọn boys, àwọn ṣe yàtà. Thank God, pàtí time kan, time ọdún yẹn, December time yẹn, a máa ń gba jump, àwọn gba 31st of December wọ first, a máa ṣe crossover jump junction Grammar School sáré gbẹ̀yìn ní Abẹ́òkúta ń báyìí náà. From there, wọ́n gbà wọ́n sáré pé mo play jump jọ kan, àwọn ṣáà ju wọn, àwọn wò mí ká, àwọn tí ń dó, wọ́n ti ń dó agbo mi ṣá, àwọn bí wọ́n ṣe ń kọ́ wọn ṣáà ti ń jó pé àwọn síbẹ̀ ni mo tó wá ẹ̀. From there, àbẹ̀tẹ̀ lọ kọ́lẹ́tà fáwọn àwọn ní bar gbé àgbà jump ẹ̀ ẹ̀ máa ń jà yẹn, máa ń tọ́jú wọlé káàkiri kẹ̀kẹ́rẹ́. Mo ní báà méjì kan ní bá kan sáré gbẹ̀yìn, wọ́n gbé ní Miliki Sports Center of one space, àmà play bẹ́ẹ̀ every weekend. Àgbà jump. Mo tún ní kan ní sáré wọn kan kẹ̀kẹ́ yẹn, máa ń gbá jump bẹ́ẹ̀ yẹn náà. Lẹ́yìn bí mẹ́ta bá play ní weekend ṣá, Friday, Saturday, Sunday, ọjọ́ mẹ́ta yẹn màá fi play ní gbogbo àwọn joint yẹn. Ó mọ̀ náà o, but nípa àti lágbo yẹn náà, ó tà tó palágbó yẹn náà, at least a máa yọ owó band sọ́tọ̀, owó tó kù náà máa pín ara ẹ̀ka tó máa manage ẹ̀ àti máa pawó náà, àti náà ti máa maintain kí ni lọ kẹ̀kẹ́ kí ni yẹn lọ. Sìwọ́ tó ń jẹ́ lẹ́nu, Sìwọ́ tó ń pè mí lẹ́nu, Fuji name mi ni, kò jẹ́ charter name.
Fuji ni.
Yes. Ṣùgbọ́n àìmọ̀ jẹ́ Sìwọ́ máa yìnde spaghetti lọ́mọ. Wọ́n tó ń jẹ́ gbà yẹn nìyẹn, ó kọ Fuji band mi nìyẹn, Sìwọ́ máa yìnde spaghetti lọ́mọ. So later pé wọ́n pé ó ti pé tó ẹ̀kọ́ àmọ́ ládùúgbò máa ń jà àlàyé àyàkẹ́sọ̀ wá play fún yìí àti pé jọ́ káàkiri ẹ̀ẹ́n ẹ̀ẹ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ó bá pè wá síkà síkà nítorí mi ò lọ́wọ́ àwọn akọ àwọn play fún ara wa, àwọn rí àkọ́mọ́jú báyìí wá fún wa bá fọwọ́ kùn tẹ̀lé à ń lọ sí àwọn wọlé sójúlé alẹ́ ń ṣe play fún ọlọ́mọ aládùúgbò lọ́jọ́ wọn pàdé wa mọ́ báyìí gan, àwọn ọlọ́mọ pè àwọn boys tó ń ṣe ẹgbẹ́ boys club ní ẹgbẹ́ kankan, àwọn ọlọ́mọ pè. So síyá ń lọ lóṣooṣù nígbà tó yá lọ́wọ́ pé nǹkan pé àìdúró náà lẹ́gìn tó ń dọ́gbù ọ̀sùn náà kí n lọ join àwọn ní fíìmù. Àti ìwájú join àwọn ní fíìmù yóò máa help career orin mi láì mọ̀ pé ó máa padà ṣá àwọn ẹlẹ́fàṣẹ́ mọ́ mi lọ́wọ́ ni. So mo àti jẹ́ wá join àwọn fíìmù náà, from there máa àwọn fíìmù bí àwọn bí wọ́n ṣe bí club kan, àwọn àkàtà kọrin bẹ́ẹ̀, àwọn arímdẹ́dẹ́ tó mú dédé industry nìyẹn. Mo yẹ join group kan ní iye ọ̀dọ́ ńgbà ní ìmọ̀ ní Ṣàpọ̀n Abẹ́òkúta mẹ́ẹ̀. Ọ̀gá mi ó ní school nínú mọ́ngbà yẹn, ọ̀nà ní school, ọ̀nà ní Yetuns National Primary School, à ń pọ̀ wọn ní Honourable Báyọ̀ Jimoh, àwọn ṣàkóso gbogbo ẹ̀gbà.
Ọkọ̀ tá ń báyìí, àwọn ló kọ́ mi ṣe tíátà, àwọn ọmọ gba fọ́ọ̀mù tíátà lọ́wọ́ ẹ̀ ní mọ́. Èmi gbé sálẹ̀ gbẹ̀yìn, àwọn ti tíátà ní mọ́ nínú school wọn bẹ̀. From there, kẹrẹ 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 yàtà wẹ́wẹ́ ògbọ́n wọn kì í mọ̀ kọrin. Then mo lè ní taxi, bóyá kọrin, mo ní tíátà, mo tún taxi, mo tún hustle lẹ́gbẹ̀gbẹ̀. So kí n ṣáà lọ lóṣooṣù lóṣooṣù lóṣooṣù. Nígbà tó di stage kan, fíìmù yẹn ṣe tíátà yẹn ti fẹ́ gba tó pọ̀ lọ́wọ́ mi dé pé àwọn àṣẹ yàtà, àwọn ènìyàn ní afẹ́ ṣe stage kan lórí stage kan center, àbí afẹ́ ṣe stage fún àwọn ọmọ school kan bì kan, afẹ́ ṣe yàtà 7 days. Táyìn kan 7 days yẹn, bí ní yàtà lọ ṣe yàtà pẹ̀lú àwọn boys mi ní àwọn boys mi tó yà kọrin. Ah, wọ́n ní àṣà máa ń ṣẹlẹ̀ wọ́n yàtà lọ, ẹ má bínú, wọ́n yàtà àwọn pípù yẹn ni. Ẹ má kí ẹ dín wọn lọ́wọ́ kọ́kọ́, àwọn kò dín wọn lọ́wọ́, wọn yóò sẹ́ra wọn kẹrẹ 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 kẹrẹ. Ọlọ́bẹ̀ sí ń gbógun fọ́lẹ̀ láti di tíátà wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, tí pé àwọn àṣà láìní ohun díẹ̀ díẹ̀ ní yíyẹ kan, àwọn ya fíìmù kan lọ́dún yẹn lọ́hùn, pé nígbà tí mo kọ́ yẹn, Fuji music nígbà yẹn ó ti ń wúwo díẹ̀ díẹ̀. So ní sáà eré ọ̀dọ̀ wa yẹn, bó sáà di ṣàbọ̀ ṣàpọ̀n àgókò lọ́dẹ akéwà sí sáà gbẹ̀yìn lọ́jẹ́jà gbogbo yẹn tó mọ̀ ká yẹn kan ti ń kọ́ ń jẹ́ sírò ní sáà gbẹ̀yìn. So lọ́dọ̀ bẹ́ẹ̀ ṣe ń tì báyìí gan sírò ẹni carnival, máa ń lọ carnival, ó yẹ pé nǹkan lọ́pẹ̀ máa dé carnival yẹn, máa ń gbọ́wọ́ pẹ̀lú ohun tó wà mí àti ọdún mọ̀ pé yes, owó kan tó ń jẹ tó jẹ báyìí. So ó pàtó wọn kọ́ fún ọ ní fídíò àti ṣeré ní hall, mo ní ṣeré ní hall. So ọjọ́ kan àwọn àjà fíìmù kan lọ́wọ́ gbogbo ayẹyẹ, mo tó wá join crew ní industry, mo tún tọ́nà, mo ń ṣe light man náà then. So wọ́n àjà fíìmù kan lọ́wọ́ lọ́dún yẹn lọ́hùn, ṣe ọ̀gá wa kan wọ́n máa fọ̀hún kẹ́ wọn àlásàrè àwọn tó ṣe yẹn ní Bísọ́lá Láàánú àyànṣe lọ́wọ́ nínú Adesba Hotel. Èmi wà láwọn tó láì tó tọ́nà ṣe yẹn, mo dẹ̀ ní show ní side ìgbórí wọn bíi torí yẹn nínú hall Freedom ni. Èmi ṣe ti wá mi bìbà yìí tó pa ní hall, àwọn kìí ṣe àwọn tó lórin dé ọkàn play life mi bẹ́ẹ̀ ni. Mi dẹ̀ tán lọ́wọ́ nínú mi lè fi náà lẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n sọ aláyé tó pọ̀ ní wọ́n jẹ́ ká bẹ́ẹ̀ part time ti lọ this after to three now mò ń bọ̀. Mo ní bá pm mi tó ẹ̀sà ìjọ ìyànjú àmì lọ ṣe mo ní ṣò máa mi pẹ́, ó pẹ́ ju 3 hours máa padà dé àfi 4 hours. Ah, olùkó mi bá mọ̀ kí sáyẹn tí ìyàbẹ̀ yà sí àwọn crowd yẹn tó wọ́n kò mi bá fẹ́ ṣe, ah, tèmi bá mi. Mo lọ bá wọn ńgbà yẹn kẹ́kẹ́ àtàwọn àtọ́nú mi àtọ́ mẹ́ta mẹ́rin, mo ìpè kan náà aláyé ọ̀nà ọ̀gá mi àwọn tọ́nà gbà ayíkọ́ndú perfect tàtún ná lọ́kọ̀ méjì náà níṣà ìmọ̀ ṣùkàtà àwọn tọ́nà gbà yẹn ayíkọ́ndú perfect wà ìjọ tọ́lọ ẹjọ́ iná tèmi bá mọ́nítọ̀ ẹ̀. Mo ní ṣò wọ́n yà mọ́sọ́ wá ti dé wọn pé ìfọlẹ́ ọ̀ọ́ yẹn tó mọ̀ rẹ́dì, wọ́n ti pé ẹ máa lọ. Ah, ó pm ní kí n má ti lọ pé ẹ bẹ yẹ kọ́ wọn lọ jáde lóhùn máa lọ má lọ gbé wọn ká béèrè àní àwọn aláǹkó lọ́wọ́ àǹkọ́ wa. Ok, mo yẹ gbé jápa ẹ ní ẹ lọ ṣe ṣó yẹn kẹ̀kẹ́ náà bí fíìmù ṣe ń gba òun lọ́wọ́ mi díẹ̀ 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 nìyẹn.
Títí tẹ́ fi wá wọ
títí wọnú fully.
So pẹ̀lú gbogbo àwọn nǹkan tí ẹ sọ ń sìn, ó ti wá tó ọdún mélòó tí ẹ ti bẹ̀rẹ̀ sí ń ṣe eré tíátà yìí?
Ẹ tá a dé díẹ̀ náà ò tí ì pẹ́ because àbáwọn kan wájú náà ni. So Yorùbá sọ, Yorùbá ní pé kò sígbà tí wọ́n á dé láyé láyé, àwọn ìlú máa wà yóò kó ní láyé náà, àwọn ìlú máa wà. Mo bẹ̀rẹ̀ tíátà ní 2000, yes, 2000. Mo bẹ̀rẹ̀ tíátà ní 2000, 2000 bẹ̀rẹ̀ tíátà. Mo lè ṣe graduation ní tíátà ní 2005, yes, mo jẹ́ ní 2005. So mo ti first mi ní 2007, 2007, 2006, torí mi máa ń wo date mi máa ń rántí ibi wọn jọ bí date ọjọ́ bí mi gan gbà mí gan, wọ́n máa ń pè mí àwọn tó kọ́ lánàá mẹ́jẹ ẹ̀hẹ́n lọ́wọ́ fans wọn jẹ́ máa ọjọ́ kan mú date mi tó in advance náà ẹ̀hẹ́n ó ti pé March 3rd jẹ́ pé nìyẹn, èmi ò mọ date, mo dáhùn kì í yẹ báyìí oṣù ọ̀.
Ẹ ṣeun gan sir. Nípa ti ọ̀rọ̀ nígbà tí ẹ̀ ń kọ Fuji music yẹn, pattern èèyàn wo ni ẹ̀ ń kọ? Because àwọn àti rí àwọn Fuji musicians tó yẹ pé wọ́n ṣẹ̀ ń bọ̀, wọ́n á ní pattern Bawasi, wọ́n á ní pattern Taye Currency, wọ́n á ní pattern ta ni ẹ̀yin kọ nígbà yẹn?
Ṣe rí nígbà yẹn, ah, mi ò ní pattern ní bọ́tí mo pattern ara mi mò ń lò, bí mo ṣe lè kọrin, bí mo ṣe lè gbé orin gbà, bó ṣe gbé gbà, but mo máa ń ti ara gbogbo àwọn olórin tap one or two things. Àwọn kan yẹ pé orin tí wọn high pitch tó máa ń kọ, high pitch tó máa ń kọ ẹgbẹ́ máa fọ̀rọ̀ wọn gbọ́n tó gan wọn máa ló wọn nìyẹn, máa ń gbọ́ rárá tó bá ti kọ́ wọn, máa kọ́ wọn tẹ̀lé wọn, máa bá wọn fà láti máa fi ṣe yàrá truth tèmi náà. Àwọn kan yẹ pé orin wọn jẹ̀lẹ́kẹ́ máa ń gbọ́ ẹran, àwọn máa fi orin wọn train ni voice, máa fi wọn train ni. Mi ò ní pattern ní báyìí tí mo ṣe, mo máa fi kálukú wọn train kò sẹ́sì, máa fi kálukú wọn fi train lẹ́ẹ̀kọ̀ọ̀kan, but mi ní pattern pé mi ò kọrin bí lágbájá bọ́n tí wọ́n wá ń kọ́ tó wọ́n ní ọkùnrin mi tẹ̀wẹ̀ létí àwọn ọlọ́gbọ́ bẹ́ẹ̀, but mi ò kọ́ bí pé jẹ́ máa gbọ́ ẹni dáadáa kí máa sin jẹ ògbóná wátá ni mò ń gbọ́, ó dẹ̀ nìkan tí mò ń gbọ́ lára kálukú.
Mo fi ń chain ara mi then.
Ẹ ṣeun gan sa. Mi ì mọ̀ bóyá ẹ ti lọ sí Africhat ọ̀dọ̀ Ibrahim Africharter. Mi ì mọ̀ bóyá ẹ ti lọ bẹ̀, torí a rí àwọn kankan ní orí afẹ́fẹ́ tí àwọn èèyàn láti máa sọ pé wọ́n lọ, wọ́n kóra wọn lọ síbẹ̀, wọ́n ní wọ́n fẹ́ lọ inspect ibẹ̀. Nígbà tí wọ́n dẹ̀ débẹ̀, wọ́n ní àwọn ò lè wọlé, pé wọ́n gbúdọ̀ san iye báyìí. Mi ì mọ̀ bóyá ẹ ti rí news yẹn lórí afẹ́fẹ́ bọ̀. Nǹkan tẹ̀mí wá fẹ́ béèrè ni pé kí ni ẹ rí sí irú nǹkan bẹ́ẹ̀? Because ẹ lọ gẹ́gẹ́ bíi pé wẹ́ a fẹ́ wá ya movie bí ni, but ibi tá a fẹ́ ti wá ya movie, ẹ̀tọ́ ni ẹ ní ẹ̀tọ́ láti lọ wo bẹ̀ bóyá ó suit nǹkan tí ẹ wá. Nígbà tó dẹ̀ débẹ̀, wọ́n ní wọ́n gbúdọ̀ san 10,000, ò bá jẹ́ yàn 50 ló bá yín wá. Kí lẹ rí sírú nǹkan bẹ́ẹ̀? Ṣé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé ó make
Ṣe ẹ kí n máa ṣe analysis méjì fún yín. Olúmọ̀rọ̀ tó wà yẹn, Olúmọ̀rọ̀ tó wà yẹn, Olúmọ̀rọ̀ tó wà yẹn, wọ́n máa fowó wò ni. Kò sí pé bóyá fọ́tò ń bẹ̀ àbí ọkọ̀ ìlú àwọn míì gún ké gbogbo bóyá fọ́tò sáré bẹ̀ wà sọ oúnjẹ tó wọlé tó gbé owó lọ́fún tó bẹ̀ ṣe. One secondly, cinema house tó wọ́n lọ cinema ní cinema house, ó sọ pé ẹ kàn wọlé kí lọ wò bóyá ó ti bẹ̀rẹ̀, àwọn ẹ kàn wọlé kí lọ wò bóyá bí o ti pọ̀ mbẹ̀, kí n wá padà jáde, kí n wá sanwó tèmi, wàá sanwó àgbà ticket ẹ̀ náà kó o tó wọlé. Tó wá wọn lọ pé àwọn ti bẹ̀rẹ̀ ní wọn ṣe kẹta díẹ̀ náà, ó ti padà wọlé. Tí wọ́n bẹ́ẹ̀ lọ́rùn ló ṣe rí pé àwọn kan fẹ́ wá sí ọ̀dọ̀ ṣáta, wọ́n ní wọ́n inspect bẹ̀ pé àwọn tó fẹ́ mi àbí tó fẹ́ mi ẹ sà tí wọ́n fẹ́ lọ gbalé, tí wọ́n fẹ́ rent ilé lọ agent agbó inspection lọ́wọ́ yín 5K or 2K, ilé ẹ̀dá ilé ọ̀dà ẹgbàá ẹgbàá ọmọ àgbà. So ẹ̀ṣẹ̀ ọ̀sùn tó wáyé bẹ́ẹ̀ ló ń ṣe, èmi ò rẹ́ṣẹ̀ mẹ́. Business is business. Tó tá sọ di pé wọ́n ní pé tí ń gbọ́ báyìí pé báyìí ọjọ́ máa bá gbé wọ́n á tó sọ fọwọ́ yẹ bẹ̀rẹ̀ ń business ẹ̀ tó wá padà bàjẹ́ tán sìn àgbàbọ̀ mi lọ. Yes, that is it. Mi ò rí ẹ̀ṣẹ̀ mi ẹ̀ gbẹ́ ṣe ni èmi ò tí lọ, mi ò tí ṣiṣẹ́, mi ò tí lọ ya fíìmù bẹ́ẹ̀ rí o. Dé kí n máa sọ pé à ń bẹ́ lọ wo bẹ̀ pé bí àwọn olúbùlò fún mi kọ́ ni kí n máa wọlé o. Kò ṣe ẹ̀sìn mi rí bọ́n kí ló tó ṣe ẹ̀sìn yàn bẹ́ẹ̀ ẹ̀ kárí bí ẹ̀ṣẹ̀. Normal thing ni, normal thing. Ó yẹ pé ó tó máa gbà kò ní tó máa sọ pàtàkì ìbàjẹ́ ya fíìmù ni ó pé fẹ́ inspect nǹkan ni wọ́n máa kẹ́ sanwó náà. Àbí tí láti bẹ̀rẹ̀ sí mọ̀ ẹ̀ tí tẹ̀yà wọlé sínú abúlé yẹn, èèyàn ẹ̀kọ́ ló grade ẹ̀, owó kọ́ ló fi ṣe ni. That is it.
Ẹ ṣeun gan sà. Ìbéèrè tó dẹ̀ kù tá a máa fi parí gbogbo ẹ̀, òun ni mo kàn tún fẹ́ béèrè ni pé tá a bá ní kí a wo bí gbogbo nǹkan ṣe ń lọ nísìn, báwo lẹ ṣe ń tẹ bá wà nígboro, báwo lẹ ṣe ń hide manage fame yìí? Torí ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn bá rí nígboro nísìn, èèyàn 1 million fẹ́ bá yín ya fọ́tò. Báwo ni ẹ ṣe ń ṣe àwọn kan? Ṣé nígbà míì, ṣé kíní kò ń bọ́ sí àpò ìkanra pé ah, kí ló dé, wàhálà ẹ̀gbọ́n, wàhálà yín gan pọ̀ jù, ṣé?
Kò easy, but ọgbọ́n ni àwọn àfiṣe náà, because àwọn ibi tá à ń sọ pa yẹn náà, tó bá sáwọn kò sáwà just time, tó bá sáwọn kò sáwà lóòótọ́ o. Ó jẹ́ pé out of 100% wọn jẹ́ pé àwọn yóò jẹ́ pé 60 or 70 wọn náà fún àwọn fún owó fíìmù, àwọn tẹ́ ọmọ pa fíìmù, ó dájú lórí àwọn ọ̀gá actor gbó lọ́wọ́ ẹni. But out of 100 náà, 30 tá à ń sọ pa yẹn náà, ara wọn náà náà kàn án kún. Ṣé nígbà míì wọn bọ́ wọn wọ́n kò bínú, but yẹn wọn control anger yẹn. But ọ̀ràn wá ṣiṣẹ́ tátà báńkì ọmọ kékeré ọ̀ṣẹ́ báńkì táwọn ènìyàn pé kínní kí ló gbàjẹ́ òwò ọjọ́ tíṣà lọ wọ́n lọ gbé ilé ayé lọ́wọ́ pé káyé máa rí ẹ, wọ́n lè ti ń rí ẹ nìyẹn. Tó wá fún wọn pa ọ̀sọ̀ọ̀sọ̀ fọlọ́run pé kọ́lọ́n fẹ́ pamọ́ nìyẹn. To me, ọ̀sọ̀ fọlọ́run Ọlọ́run máa yẹ kọ́ rí mi mọ́ pé àmì sábà tó ń pọ́n ẹ lé ọ̀rẹ́ ya fọ́tò gbogbo kí náà sọ pa ọ̀n lè ya ẹ̀jẹ̀ náà akọ̀dé gba fọ́tò gbàgbà ọdún wọn kọ́ ẹ pé máa abuse ẹ lọ́dọ̀ àwọn ọmọ ìgboro yẹn tí mi bá mọ̀ sọ́wọ́ báyìí, wọ́n dà pé kò fọ́ọ̀kan wọn lórí bọ́ ọ̀gá ẹ̀ ń dáràn bọ́ tó irú àwa báyìí wọ́n lè má wá sọ́wọ́. Ó ti yẹ ẹ máa bá wa sọ ìgboro tí gbòòrò ni kò sọ́wọ́ lórí ẹ̀. Ọmọ ìyá mi, ó ti àkọsílẹ̀ wọn lẹ̀ wọ̀ àti ẹ̀ ń tẹ́ ọ fẹ́ kó fún ọ ní attention nítorí nìyẹn o, wọ́n ń jẹun lé wọn náà. Náà sì àwọn bíi 20 báyìí kó fọ́n 20,000, àwọn 25 pin àwọn gẹ́ndé ọ̀nà mọ́ níyàwó ṣé ó lè bọ́ wọn àti ìyàwó wọn lé ní on attention yẹn ni. Ọ wà pé bá ti máa approach yẹn ló máa wrong. Ó fẹ́ ọ̀nà pé àwọn obìnrin attention náà fẹ́ o, bọ́ wọn máa sọ̀rọ̀, ó tún mọ̀ pé tó bá wà nìyẹn, wọ́n náà wà tí ń dọ́kọ̀ pé jẹ́ bá wọn ṣeré bàbá àwọn akọ́tún wọn lọ́ra bẹ́tẹ̀ bọ́ tó gbé kí ló ṣẹlẹ̀, wọ́n bá wọn fà ayẹyẹ wọn lójú wọn lójú ọ̀hún yàrá ìyá post ẹ̀ àwọn fún àwọn fún àwọn pa wọ́n súnmọ́ èmi tó wà sí wọ́n tó ń bọ̀ ọlọ́kàn báyìí máa gbá kí ló fẹ́ ṣe fún ọ bọ́ọ̀sì náà, máa plan ara mi lẹ́yìn máa rẹ̀ máa gbé ọmọ ara ni ọ̀fẹ́ attention mi ni.
Tó bá fọwọ́ pa, máa dùn wọn. Àwọn fọwọ́ pa ẹ tẹ wọ́n yá mi ọkọ̀ dé mọ́ wọn àwọn olóbọ̀ ayé àbọ̀ wọn lọ́wọ́ ti gbé wọn àti wọn á dùn pé mo wà láàárín àwọn àmì ìsìnwájọ ṣeré pàṣẹ gbogbo ẹ̀ kí ló wà, kí ló ń bọ̀ ọ̀n náà lè bẹ̀rẹ̀ lọ́wọ́ bàbá fún àwọn tó gbà kílẹ̀ kílẹ̀ fún kílẹ̀ fẹ́ mu àlàyé tó àlẹ́ ẹni tí ẹ jókòó ẹ fún nǹkan báyìí ọ̀n lè bẹ̀rẹ̀ lọ́wọ́ tó máa fi lọ gbogbo ìwé tó bọ̀ ságídí àwọn ọmọ ẹ̀sọ́ wọ ọlẹ́ ìwọ́n tó lóògùn kúrò lọ́rọ̀ àwọn yàrá yàrá títí yàrá gùn lélẹ̀ ìwọ́n lọ́gbọ́n gbọ́ngbọ́n ọlẹ́ fi òkúta kọ́ sára mọ́tò yẹn tó fẹ́ mú wọn nílé tó mọ́lé wọn ọlẹ́ fọ́ mi rọ̀. Tó owó pọ́n yẹn tí wọ́n ti mọ irú àwọn tó wọ́n ní fans ó láti wà pẹ̀lú wọn tó wà lágbo àwọn tó yẹ pé àwọn classic fans onímọ̀tò máa ń dùn wọn, kọ́wọn yẹn náà ọ̀nà fáńdù ẹ̀ onímọ̀tò máa ń dùn àwọn yẹn náà. So láti mọ́tò máa ń dùn gbogbo angle tí fans bá ti bá wà pé wà sí wà àwọn tó wọ́n dẹ̀ pé wà. So wà fún àwọn ẹ̀rọ tó ń ṣe tíátà, tó ń actor ni wọ́n náà fún àwọn ẹ̀rọ fíìmù, wọ́n ṣe nínú fíìmù, wọ́n ṣe olè nínú fíìmù, wọ́n ṣe mechanic, ó tún mọ aspect wọn treat iṣẹ́ kálukú wọ́n treat wọn nìyẹn. So that's it. Kò sí mi ò ní ṣùgbọ́n wọn sá mi sọ actor mi, èmi mi ní ṣùgbọ́n anybody.
Ǹjẹ́ ẹ máa ń ṣeré sinimá?
Dáadáa. Actor, I'm a complete actor. I can play any role.
Any role.
Perfectly. Tó jẹ́ pé nǹkan tí a fi ta fi tó fi mọ̀ wá ní bíi tout, olè, nǹkan kan bẹ́ẹ̀ tó yẹ pé nǹkan tó pé mo sọ alẹ́ bẹ̀rẹ̀, mo ní pé nǹkan tó yẹ kí ọmọ fún náà tẹ́sán pé à yẹ kí sọ wá ṣe role ni pé tó mo dẹ́sí bíi ọmọ ọ̀tá ọ̀dẹ̀ pé ó gùn síbẹ̀ láti mẹ́rin ọkọ̀ sọ́ọ̀kì síbẹ̀ gbà ó dẹ̀ ń pè mí orí ẹ̀kọ́ sáyé nígbà tí débi tá a dé yẹn náà, wọn tá a dé náà àti dàfà sí àwọn àmọye sí fíìmù. Mo ṣe jẹ́ pé mo ṣe normal normal ọkọ ìyàwó, mo ṣe office man, mo ṣe big boy dáadáa tó pọ̀ bẹ́ẹ̀. So kò sí kò tó àrùn sinimá, àjọ máa act náà ni. Yíyà àti equipment ní sinimá stuff wọn, acting sí acting, àjọ máa act. Ṣé acting sinimá wà ní? Ṣé wọ́n máa gbé dọ́mí sínú yẹn, wọ́n fi acting sinimá jáde? Yí acting náà ni, yí acting náà fi acting ni, acting ni kò acting sinimá normal acting, àjọ acting ni. Equipment, nǹkan kan, locations àti ló yàtọ̀ nípa sinimá. Acting yàtọ̀. Àbá máa gbórí ọdún sórí mi ni, ọ̀tá ni gbórí mi sórí ọdún, àjọ acting náà ni, that's it.
Mi mọ̀ bóyá ẹ ní èèyàn kan àbí èèyàn méjì tó yẹ pé bóyá ẹjọ́ ní gbọ́n gbọ́nmisú kò tó nínú àwọn tó jẹ́ colleague yín, tó yẹ kẹ́kọ̀ọ́ fẹ́ fi opportunity pé pàdí mi, tí wọ́n bá ń bínú, èmi ò bínú, èmi àti ẹ àjọ wà ní o, pé bóyá tẹkọ̀ lè fún ní shout out pé ọ̀rẹ́ mi, mo nífẹ̀ẹ́, àjọ wà ní.
Ṣé èmi àtàwọn colleagues mi àdàbí àwọn àtẹnu ni bọ̀ asúnmọ́ra gan, àìláìkara wa gbogbo wa àlè sẹ́ká má jà tó yà jà sí máa parí ẹ̀ ni. Mi ò ní anybody bẹ́ẹ̀ o, mi ò ní anybody jà o, bọ̀ wọ́n lọ́kọ̀ wọn bá mi jà kó bẹ́ẹ̀ mu bẹ́ẹ̀ mi ṣẹ́ ẹ̀, má bínú, dáríjì mi. Èmi ò mi ní ẹni bẹ́ẹ̀ pé má bínú tó mi bẹ́ẹ̀ anybody jà, bọ̀ wọ́n lọ́kọ̀ wọ́n ṣe èmi ṣẹ́ ẹ̀ àbí ohun bínú sígbà àbí wọ́n sọ̀rọ̀ ẹ̀ wọ́n rí wọn tí mi dẹ̀ mọ̀ jọ, mo fẹ́ lọ bẹ̀ o, mo fẹ́ láàánú oṣù táwa àwọn dáhùn táwa yìí, dáríjì mi, kò gbẹ ògbóngbò ẹ̀ rẹ o. Ibi tí iṣẹ́ wa dé ń sìn, ó ti ká máa bẹ àwọn olólùfẹ́ wa ń sìn, because nígbà kan láyé DVD táwọn ọkọ̀ máa wọ̀ ká nísìnyí, ó di ayé YouTube ń sìn. So a máa pé wọn actors tó pọ̀ pẹ̀lú wájú producer jáde, máa ń lo àwọn olóṣèlú máa bẹ̀rẹ̀ ìjọba wo fíìmù wa. Ẹ máa fi àsìkò ibẹ̀ ẹbọ tó wù wá lé ní pé ẹjọ́ tó yọ Ọlọ́run, ẹ olólùfẹ́ wa, ẹ olólùfẹ́ mi tó ṣe báyọ̀ pápá, ẹ olólùfẹ́ gbòòrò àwọn táwọn ṣe eré tó tàbí pátá, mo bẹ̀rẹ̀ tó Ọlọ́run ni. Fíìmù kan tó jáde ní mọ́ọ̀sì táwọn oṣù táwọn náà, March táwọn náà ẹ̀ wọ́n jáde any fucking time wọ́n jáde, kò tí ní date, but mọ́ọ̀tì wọ́n jáde ṣá. Nígbà àkọlé ẹ̀ ní Tèmídire, ẹjọ́ ẹ bá mi wò. Bẹ́ẹ̀ ni, Tèmídire tí ó wá dire o,